Our brother, we celebrate you. I celebrate you. I celebrate you. It's good to be here today. It's not that easy to have a kind of modern studio. You know, what qualifies a good studio is a good sound. I've known Avapi for years, and he has been a very good person to me. Thank God for all the great ministry of God in the house today. Great, great ministry of God. My brother from another mother, àwọn ọ̀gá wa ló ṣe orin. Ṣẹ́gun Ògúnolúwa is here. Jesus Nokia is here. Jẹ́ kí n máa lójú yín o. Ọba Ara is here. Ọba Ara. Seeing him today, I know that I'm blessed. God bless you. God bless your team. God bless your ministry. It's not easy to kind of have good men like this working with us. Let's appreciate all the instrumentalists for all they have been doing. We appreciate you. Thank God for the life of our father, Pastor Paul Tao El Shaddai. He's a father, a grandfather. I know you all guys, you all enjoy him. When my boss called me that I should come around today, I was like, okay, let's see how it goes. My guy is coming inside, Obara. That's the only man that God has blessed in a way that we are praying and striving to get there. One day God will take us there now. Gbogbo ẹ̀yin tí ẹ fi ilé àtọ̀nà yín lẹ̀ tẹ́ ń tẹ̀lé àwa kékeré yìí láti máa ṣiṣẹ́ ìránṣẹ́ wa. Mo appreciate yín, ẹ ṣé gbogbo ẹ̀yin alápàlà, ẹ̀yin olómele, ẹ̀yin oní keyboard, ẹ̀yin oní jìtá. Wọ́n ní kò ṣe jìtá pé guitar, guitar.
Àwọn elégbè.
Ẹ̀yin elégbè, backup singers, drummers. God bless you, Afapi. God bless you. Òṣùpá ń lérí ọjọ́. Oòrùn tó ràn lókè yìí sì máa sáṣọgbẹ́. Ọlọ́run ló tó lọ́tọ̀ọ̀tọ̀. Ó fòrùn ṣọ́ba ọ̀sán. Ó kẹ̀ padà fòṣùpá ṣọ́ba òru. Ká dúpẹ́ lọ́wọ́ àgbàdo tó jẹ́ ká rógì mu. Ọpẹ́ lọ́wọ́ èjìká tó jẹ́ káṣọ dúró digbí lọ́rùn ẹni. Bọ́lọ́run bá ní kó ṣeé ṣe, kò sẹ́ni tó lè dá dúró. Bó bá dẹ̀ dá kíní ọ̀hún dúró, kò sẹ́ni tó lè mú tẹ̀síwájú. Bí mo ṣe ń wò ó bó ṣe tóbi tó, ẹrù rẹ̀ ń bà mí wọ́n bá lágbára. Onílé káyàkáyó. Ọba tó fún mi lẹ̀ wọ́n sọ̀rọ̀ sínú mi àkọ́kọ́. Ẹ bá mi gbé fáìlì orin mi. Ẹ bá mi gbé fáìlì orin. Dùrù wúrà mi ó ya òde yá. Málẹ́kà 401. Ẹjẹ́ àlọ́ òde yá. Bí mo bá ti ń sọ̀rọ̀, bàbá jọ máa fàṣẹ sí i. Kò lè ṣe kó má jọ lọ́rùn mọ́ o. Kò lè ṣe kó má ṣe bí Ọlọ́run.
Ọba tó fòpin ìdààmú alágbára ìgbà kò lè ṣe kó má ṣe bí Ọlọ́run. Dáfídì kéré wájú Gòláyàtì. Jagunjagun ọba Gátì ó wo Dáfídì bí ọmọ kékeré pínísí. Ó ní lọ́dún mo bá pa ẹ́ pèrè. Ọlọ́run tó sọ̀rọ̀ bí ọba alágbára kò lè ṣe kó má ṣe bí Ọlọ́run mọ́ o. Kò lè ṣe kó má ṣe bí Ọlọ́run. Ọba tó sọ̀rọ̀ tí ayé ń mì, kò lè ṣe kó má ṣe bí Ọlọ́run. Gbogbo ìgbà lọ̀rọ̀ mi tọ́ sọ́pẹ́. Bí mo bá wà fapí, àṣé ewúrẹ́ lè padà kó dòbúkọ. Àṣàgùntàn lè padà kó dàgbò. Orí olórí ló ń tún ṣe. Ó gbàgbọ́ pọ́lọ́run máa gẹrun òun tó máa jẹ́ style. Ọlọ́run ò gẹ ló kọ́ ti fún afapi pọ́ǹkì ńlá tó ga gègèrè ní. Ni mo fi gbé gbàgbé lu tí mo fi ń kọrin kẹ́kẹ́kẹ́. Alákànmú orin àkànmú èdè. Afapi igbó dídí ni Dáfídì gbé. Bí òde ẹnìkan ò jọba, bí òdàdé ìlú òtòrò, Jẹ́fta ti fi tọ́jọ́ máa le. Àwọn ọmọ òfé wálé. Bí ó wálé òkò ṣẹ́, bí ó wálé wọn lè kógun. Òkúta táwọn lè kọ sílẹ̀ ló padà ní gbogbo lè. Mo rí ìpọ́njú tí n kò rí rí. Ṣọ́rọ́ tí kò rí ìdààmú tí o kò mọ rí. Ìyà ọjọ́ sí ni mò ń rántí. Ọba tó pẹ̀yẹ ó ṣeun. Olórin kan sọ pé ayé ọpẹ́ yọ o. Ilé ayé tilẹ̀ lé koko. Kò easy jù náà. Ọjọ́ kan mo wá bí mo fẹ́ ṣègbọ̀nsẹ̀. Wọ́n wá mú mi sẹ́ǹkùlé nínú kọ́nà yàrá kan bẹ̀ yẹn. Mo wá débẹ̀, mo wá wo bọ́lọ́run ṣe ń tó Afapi. Ó kọjá ọgbọ́n èèyàn. Ọlọ́run ló fọ̀rọ̀ rẹ̀ ṣàlàyé gbogbo wa ṣe péjú bí. Ogun yọ fún ọ tó fẹ́ gùn sísí. Kò fún ẹlẹ́ja dídí. Odidi ọ̀kẹ́rẹ́ ló pa sọ̀rọ̀ rẹ̀. Ààyè ọ̀nà ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ bàbá. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ bàbá. Èmi ló máa dá sí o, èmi ló máa ṣe lógo. Ẹ ṣe rí Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ìwọ máa gbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan àfàbí, àmọ́ bóyá lè náwó. Sọ́rí, ẹ jẹ́ àbẹ̀rù EFCC torí lórókún ẹjọ́. Gbogbo ẹni tó ń bẹ nílẹ̀ yìí pátá ni mo kí. Àfàbí, Ọlọ́run ló gbà ẹ́ gbọ́, ènìyàn kì í gbà nìyàn gbọ́. Bó o bá gbé wúrà lọ́wọ́ báyébáyé mú sí ó tán. Ọmọ àfikàrà wọn fọ́ orí mú. Ìbàdàn májà májà níbi jàgùdà gbẹ́jàre olóhùn. Kò sí wọ́n. Ẹ rọra kí wọ́n. Wọ́n ní kò yọ owó. Àmọ́ Ọlọ́run ló ń bẹ lẹ́yìn rẹ̀ àfàbí. Ijó mẹ́ta lènìyàn ń jó nílé ayé. Ijó ayọ̀, ijó ẹkún. Ijó bẹ́ẹ̀ ní kẹta. Ẹ ṣáàjì àjò bẹ́ẹ̀. Ọlọ́run ò sọ̀rọ̀ tirẹ̀ bẹ́ẹ̀. Kò bá wọn jíjó ẹkún. Wọ́n máa fa alẹ́ fi mílẹ̀. Ẹ jẹ́ n sunkún díẹ̀. Irú kí leléyìí? Ijó.
Ayọ̀ lélẹ́yìí gbéra nílẹ̀ máa yin ọba lágbára ńlá. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tó. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Ẹ parí ẹ̀, kò sẹ́ni tá a lè fi. Ah, Jésù mi ṣeun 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 orí ẹ̀ kò láfiwé. Ah, Jésù mi ṣeun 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 orí rẹ̀ kò lópin. Ẹjọ́ gbéra lẹ̀. Ah, Jésù mi ṣeun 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 ṣeun. Wọ́n bá tẹ̀lé ni wọ́n wá àwọn táìmù fún ọ ní Àbábí. Ah, Jésù mi ṣeun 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 ṣeun. Bàbá mi ò ṣe o. Bàbá mi ò ṣe o. Ṣe ó tóbi, àìrò ti já wọn. Ọlọ́run tó ṣe. Ọ̀pọ̀ yóò kí o ẹ̀. Kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́. Kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ mo yọ Ọlọ́run lógo. Ó bá ní kó ṣeé ṣe, kò sẹ́ni tó lè dá dúró. Ó bá dẹ̀ dá kí ní ọ̀hún dúró, kò sẹ́ni tó lè mú tẹ̀síwájú. Nígbà tí ó kò ṣe tóbi tó ẹ̀rù rẹ̀ bà mí ò bàbá lágbára. Nígbà mo yọ̀ sí i lọ́rùn. Nígbà mo bí sí i lára. Promotion kíákíá. Ìmọ̀ra kò ní ọ̀tá. Ibi mo bí.
Àwọn kan lójú ọdún máa dé. Ọkùnrin wá ta lọ́wọ́ bí bàbá. Ọkùnrin àwọn kan lójú ọdún máa dé. Ọkùnrin wá ta lọ́wọ́ bí bàbá. Ọba ṣẹ́gun fún mi, ọba bẹ́ẹ̀ ni lè pè é. Sọ fún wa pé bó ṣe bá fọwọ́ kàn mí ọ̀nà àjẹ́ ló fọwọ́ kàn mí ló wá rí. Ìdúró ti Jésù ní ọ̀rọ̀ àlọ́mọ̀kọ́. Ojoojúmọ́ fi ìwé kò sí alágbára.
Ọjọ́ bá fọwọ́ kàn mí ọ̀rọ̀ lọ́wọ́ kọ́. Ẹ̀jẹ̀ ló fọwọ́ kàn mí, ẹ̀jẹ̀ ló máa ṣe. Mo ti dúró sí Jésù bí ọ̀rọ̀ lọ́wọ́ kọ́. Mo ti gbọ́jọ́ mo ti gbọ́yọ̀ mo ti dá lágbára.
Bá fẹ́ sọ bẹ́ẹ̀ kó tọ̀nà ní bàbá. Ènìyàn tó fẹ́ sọ bẹ́ẹ̀ ó yà súnmọ́ bàbá. Ó dúró ti Jésù yẹn pẹ̀lú àwọn àtàdúrà. Kó yọ wá nínú ẹ̀ṣẹ̀ tó lọ lọ́wọ́.
Ọjọ́ bá fọwọ́ kàn mí ọ̀rọ̀ lọ́wọ́ kọ́. Fọwọ́ kàn mí ìṣe ló máa ṣe. Mo ti dúró sí Jésù bí ọ̀rọ̀ lọ́wọ́ kọ́. Mo ti gbọ́jọ́ mo ti gbọ́yọ̀ mo ti dá lágbára.
Gbogbo ayé ayé àlàlà. Ilẹ̀ wí.
Ní Ọlọ́run ní ọba wa lẹ́nu bí orí sí
Ẹgbẹ́
Ire máa wá, ire máa bọ̀, ire tètè wá, ire mi jọ̀kọ́ sí o. Ire máa bọ̀.
Èèyàn a máa sọ tẹ̀dá bàbá mọ́mọ́ mọ́mọ́ akíkítán akíkítán olúwọ̀run gbogbo ayé ẹ̀ wọlé fún ọba tó jókòó ní ọ̀run àti ní ayé pẹ̀lú kò lè sí irú rẹ̀. My brother, God bless you. More of this in Jesus' name. I celebrate you, sir.
Àjídára. Lórí sọ́ọ̀sẹ̀ tó máa yan lọ́rùn. Ẹ jẹ́ olùṣẹ́jú 5 sí kí n máa sá lọ. Afọ́bí. Bó ṣe ń ṣe ni ó máa ṣe lọ. Máa máa yí máa rẹ̀ padà o. Ọmọ Abíọ́lá, bàbá mi máa bọ̀. Aráyé máa fọwọ́ bá sí àwọn bàbá mi máa bọ̀. Ẹnikẹ́ni tó tọ́jú ọ̀tọ̀, òun ni yóò jẹ́ èso rẹ̀ o. Ẹ jẹ́ kọ́kọ́ jùlọ lọ́dọ̀ mi jẹ́ lọ́kùn ìṣẹ́jú 4. Ọmọ tó bá tẹ̀lé bàbá ìgbọ̀nà kó dàgbà ọjà rí. Bàbá mi bọ́tà o, bàbá mi ọ̀gá mi. Wẹ́ẹ́ mọ́ mi rẹ̀ ní òpin sẹ́jọ́. Ọ̀tá. Ẹ gbọ́rọ̀ wọlé kó padà. Àwọn bàbá wa ọ̀tá. Wọ́n ti ṣàdúrà fún gbogbo wa nípa lẹ́ẹ̀kan. Wọ́n ti ní ọba rà mẹ́bí. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ajídára. Wọ́n mẹ́bí. Ẹ̀gbọ́n mi ò yẹ́bà ló kọrin tán. Òkìkí ẹ̀kọ́ tí ẹ̀rí mẹ́bí. Ó kù ìṣẹ́jú 3. Èrò máa dúró wá jìnnà. Ọ̀hán àbàtì ẹgbẹ́ lẹ́yìn tuntun tó ń bọ̀ lọ́nà gbọ̀ngàn sọ wípé Olúwa mo dúpẹ́ tèmi o. Olúwa mo dúpẹ́ tèmi o. Àwọn tó wà ládùúgbò kí wọ́n kọ́ lára sọ̀rọ̀ bàbá. Olúwa mo dúpẹ́ tèmi o. Olúwa mo dúpẹ́ tèmi o. Àwọn tó wà ládùúgbò kí wọ́n kọ́ lára sọ̀rọ̀. Olúwa mo dúpẹ́ tèmi o. Ọlá ní Olúwa mo dúpẹ́ tèmi o. Àwọn tó wà ládùúgbò kí wọ́n kọ́ lára sọ̀rọ̀ bàbá. Olúwa mo dúpẹ́ tèmi o. Olúwa mo dúpẹ́ tèmi o. Àwọn tó wà ládùúgbò. Ó kù ìṣẹ́jú 2, bàbá tètè ṣe é. Àwọn ìgbà kan bẹ lórí ìjì láti dúró. Ọmọ tètè ṣe o. Ẹ̀mí mímọ́ tètè ṣe gbogbo rẹ̀ ara yẹn rí. Bàbá Ṣọlá mi ní ìkàlẹ̀ o. Okay, Mr. Tafiki. Kì í Jésù kó ṣọlá mi ní ìkàlẹ̀ o. Ìkáwọ́ bọ́ sọ́dọ̀ nílẹ̀. Ọlọ́jọ́ ọlọ́sà ló bá sọ. Wọ́n mú bá mi lómi lọ́wọ́ tó ní lájọ́. Ọ̀rọ̀ mi bọ̀ sí ẹ bá pa beat yẹn, ẹ pa beat yẹn, ẹ jẹ́ àlò ìṣẹ́jú kan tó kù sí. Àwọn alánílé mo ti dé láti 3, ṣùgbọ́n artist tó bá wá bí tó ń bínú hàn tètè pè mí afábí producer tí wọ́n mọ rírì sà tí artist máa jẹ wọ́n lówó tá a lọ ṣiṣẹ́ studio bòmí bá mi pọ́tà kọ́ńdà tún máa pe afábí sí launch yẹn. Ó dà wọ́n pé ó jẹ́ studio lówó, afábí á tún lọ bẹ̀ á náwó. Wọn kì í bínú. Bá a ṣe kúrò Kétu tá a lọ Kòròdú, ògo máa bọ̀ Kétu wá sí ó yà ṣe ń fún every section. Mo ní ògo ìwọ ló ṣe jẹ́ fún every section. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ yìí. Gbogbo ẹni tó wà nù lẹ́yìn tí wọ́n bá ti ṣàmì jù ẹ lọ, tó.
Torí pé o wá bí pẹ̀lú inú kan. Kó tó di aago 9 alẹ́ ní, olóore máa kọlẹ̀kùn ilé ẹ̀. Ẹrú ló máa ń rẹrù ọba kùsà. Olóore tí ò rẹrù ayé ẹ tí ò ní sí. Kó tó di aago 9 àṣálẹ́ yìí, olóore yẹn máa kọlẹ̀kùn ilé ẹ. Gbogbo ẹni tó ti jẹ́nu ọlá ẹ̀rí tó tún bà ẹ́ jẹ́ kiri. Tí wọ́n bá ti gbà ẹ́ láyè kó o sọ̀rọ̀. Ìwọ tó o tí lè dá fún yàn 1,000 tẹ́lẹ̀. Torí pé wọ́n máa fa píyọ̀. Àmì mẹ́ta ni kó o ṣe o. Ó máa pẹ̀lẹ́ tó máa fi 10 million pè ní kí wọ́n kọ́ lè ṣe. Ó kàn máa dàbí àwàdà ni. Ẹni gbogbo táyì tí mo ti wà ń bẹ̀ yẹn. Ọlọ́run ti gbé bàbá yìí dé level tó yẹ kó máa ṣe báyìí mú bọ̀ ìmáwò. Ṣùgbọ́n wọn kì í ṣe bẹ́ẹ̀. Ọlọ́run. Láti mú bọ̀. Torí ńgbà táwa kan bá celebrate Afapi, Afapi máa wá celebrate èmi, bọ̀dá mi Ṣọlá, èmi first artist studio yìí.
Èmi ni first comedian studio.
Ìwọ́n ìkéré gbà. Bàbá yìí, God will bless you. Wọ́n humble, wọ́n dẹ̀ rẹra wọn sílẹ̀. Ẹ nawọ́ sí wọn. Ẹ sọ pé lọ́dún yìí, Afapi studio ó máa wà ní London, ó máa wà ní UK. Ìwọ tó o sọ̀rọ̀ yẹn, bó tiẹ̀ náà dẹ̀ máa dé o. Ẹ bá mi pa àtẹ́wọ́.